My beautiful and amazing people, still on justice for Mohbad. Mohbad childhood friend Prime Boy don surface with a lot of evidence. For inside this very update wey una wan hear so, my people, hey, hey, e say make the Nigerian government work with am, not Wunmi Cynthia Adebanjo. And as such, im don gather a lot of evidence, yes o, to back his claim up and to wash his hands off Mohbad case, say im no get hand for wetin kpai Mohbad. My people, make I no come too take much of una time. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Case. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please subscribe, click on the notification bell so as to be notified anytime we drop tori tori like this. Let's go there, guys.
You know say Prime Boy just dey look una, but mi lè máa pé mi lè sọ pé, "Okay, I want to show evidence today, oya, kí everybody lọ sanwó sí town hall." Ṣé kí n máa sọ pé, "I want to show evidence today, kí everybody lọ sanwó sí"? The Nigerian government are not ready to work with us. I swear to God Almighty, they are working with Wunmi. Please, sir, work with us too. Maybe who you are working with is who you should arrest. Nigerian government, please work with me. I promise you, we will get justice for Mohbad. Tó bá tójọ́ 7, kẹ́ sọ pé ìyá kọ́ ló bí mi. If Nigerian government should work with me, it's not by posting me wanted. If you want to spoil my life, those ones, you need to post me back that I'm innocent. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa sanwó. Mo kàn ní já yín o, ajé. Nobody, don't think you are looking for any evidence to pin on me so you won't pay. No. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a ó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Bíbélì ló sọ, èmi kọ́. Bíbélì ní màá fún ọlọ́pàá gẹ́gẹ́ bí mo ṣe máa fún wọn, màá fún EFCC, màá fún SARS, màá fún ẹ̀yin ọmọ ènìyàn, màá fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. So if you are a police officer, please, I'm begging, ẹ jèbùrẹ́. You have more to gain from me than that witch you are following. You have more. Your generations have more to gain from me than that foolish widow. Eh? You see, the entire world, I'm saying it, have a lot to gain from me. Ẹ lè pa èmi o, mo já yín ni o, mo kàn ní sọ fún yín ni o, ajé, ṣé ẹ̀ ń gbọ́? So don't look for evidence again. Just tell me, "Hey, madam, enter cell, enter cell. You don bribe us, you don reach, don tire us. Eh, enter cell." Eh? And because for Oga Muhammed to be saying there is dagger in a prime scene where he's not, you know he's not there, but he said there is dagger. Darosha, lawyer ask Darosha, ṣé Prime Boy gún Mohbad? Darosha ní no, ah, òun ò pẹ̀lú dagger o, no, ah, ah. Ó sọ ẹ pẹ̀lú confidence. So bí pé gbogbo nǹkan tó ti sọ látàárọ̀ ó tọ́ ni. Ah, no, wọn fi dagger, kò fi dagger gún. No, no, mo báyìí mo ní ìwọ really really, you say make I rest. See that rest, God will put in and peace for your generation, for the most favourite thing you love most. You that whoever tell me to rest, God will put in and peace for the most. Mi ìfẹ́ mọ̀ nǹkan tó ń tọ̀ ń nífẹ̀ẹ́ jù, Ọlọ́run máa fi rest tó wá fi tó fẹ́ mi yẹn. God will put peace and in peace, àbí kí ló máa fi, oh, rest in peace. Ah, Mohbad ló jẹ́ kọ́kọ́ mọ ọ̀rọ̀ yẹn. God will put it, Ọlọ́run máa ṣe láṣẹ pé fún ẹ. You go and rest in your me. I no go rest, I no go tire until we see justice. I no go rest, I no go tire until we get justice. I no go rest, I no go tire until my name cleared, until my name is cleared, until the Nigerian police post Prime Boy is innocent. Yes, then I will rest. But whoever is telling me to rest, God will add, Ọlọ́run máa fi in àti peace. God will add the both, just that two. Oore náà ni. If you die is a blessing too. Ọlọ́run á fi àwa kò pé mẹ́ta yẹn. God will add it to your life ní pápápá nínú ọ̀sẹ̀ tá à ń wọ̀ yìí. Olóṣì, you are in your house, you are eating amala. You are in your house, your friend will call you, "Ọ̀rẹ́, wọlé." Wàá wọlé, ò ní wọlé mọ́. So you go and understand how I feel. Ò ní wọlé mọ́. Tọ́lọ́run bá pa ẹ́ gan, àkóbá àdábá tó máa fẹsẹ̀ kọ́, ó máa bá pàdé. Whoever is telling me to rest, whoever is distracting me, whoever is disturbing me, mo pa ní àṣẹ ni, Ọlọ́run máa wọlá gbogbo ibi tó ti ké hallelujah sí gbogbo ẹni tó bá ní mí lára ń bì báyìí, mo pàṣẹ ní lára sínú ìdílé wọn. Ẹ mo sọ ni, no one should stress me. I might not come out for months, I might not come out for week. Àwọn òǹkú bí à ń kún kékeré bí, you no dey die young for here lákọ. Ẹ if anything happen to me, it's Darosha, because I heard you sent some boys out to be, you are looking for a way. Mo wú ẹ sórí lára àwọn boy ẹ tí ọwọ́ mi bá tẹ̀ kan, àwọn aládẹ kọ́ àwọn Ibo bí wọ́n máa jẹun ni. So be careful. If anything happen to me, no, you are in trouble. For you to go to that court and lie, if anything happen to me, I want to be seeing Darosha must go down, Darosha must go down, Spending must go down. Olórí burúkú tí mo fọkàn tán, ò ní ṣoríire. Spending, ìwọ, ha, Prime never falls, Prime no dey slack, Prime no dey shake, Prime will never fall, because mo máa ń remember pé there will be some time tó jẹ́ wípé èmi àti Spending máa jọ wà báyìí dédé, màá dẹ̀ máa sọ pé àwọn ìyá mi gbọ́dọ̀ get justice. So mo mọ̀ pé those moments ó lè máa record me being with Spending 24/7, ó lè máa record me looking for a mistake. Me being with you, holding drink, tajọ́ ń mu, tajọ́ ń ṣayé, that we smile together. You might hold a bottle and go and say fingerprint Prime Boy rèé tó fi gún Mohbad. Remember pé Darosha náà ti wá, ó ti sọ pé Prime Boy yìí kò gún Mohbad o. So ibi tẹ́yìn ti sọ òótọ́, Darosha parọ́. Ibi tẹ́yìn ti parọ́, Darosha tún parọ́. Ibi tẹ́yìn tún ti parọ́, bọ̀bọ́ yẹn ó tún parọ́. Ọ̀rọ̀ pa ni bọ̀bọ́ yẹn, alárọ̀ pa ni, wọ́n máa rọ́ ẹ pa ni pẹ̀lú ẹ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ láì fọṣẹ́, wọ́n máa rọ́ ẹ pa ni, wọ́n máa fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rọ́ ẹ pa ni. You won't go scot free. Be so Darosha came and he said, ó sọ pé òun pàdé wọn lọ́sípítù ní ìgbà ẹ mò ń wo ó pé mo sọ wọn kọ́nù court, mo kàn ń wo ni, mo ń wo pé ah ah, mo dé ń wo látòkè délẹ̀, mi sọ anything. But ìgbà tó tó time kan, mo ń sọ̀rọ̀ pé mo ń pariwo sókè ní court pé, "Police, arrest, don't let this guy live here." Ta ló wà ní court? Who is in court? Nígbà tí mò ń pariwo ní court pé, "Police, please arrest Darosha from here," who is in court? Tí mò ń pariwo, "Please arrest Darosha from here," màá tún dákẹ́, ọgbọ́n máa wẹ̀yìn, ọgbọ́n máa wẹ̀yìn. Màá tún ní, "Darosha ò lọ́lé," ọgbọ́n máa tún wẹ̀yìn, wọ́n máa tún wẹ̀yìn. Mo mú wọn ṣe bí mo ń ṣe ń court nìyẹn. That was how I was doing in court. Màá tún pariwo, judge gan, judge yẹn wọ́n máa mọ̀ pé òun Prime Boy nìyẹn.
Let me tell you one story. Ìgbà tí mo wà ní Yaba, when I got to the cell in Yaba, wọ́n pè mí sínú cell. Ìgbà tó gbé mi sínú cell, ìgbà tó wá fẹ́ lọ gba remand order fún mi, mo ti kọ́kọ́ bóyá mo ti ń lo bí one week gan kó tó lọ gba remand order fún mi. Ó dà kán gbé mi lọ sọ́fíìsì ọ̀gá kan wá ní, "Ah, this is not right," kíní kan kíní kan. Ah, RIP ọ̀rọ̀gá, kọ́lọ́n fọ́n kẹ́ bàbá yẹn, kọ́lọ́n fọ́n kẹ́ aláyé yẹn. Ah, kíní kan going to one week kí n tó lọ gba remand order. Nígbà tí mo wọnú ọ́fíìsì judge yẹn, the judge was like, if she's here, I love you, mommy, I swear to God Almighty. Sórí ọmọ mi kan gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn. I must have a son or daughter that do that. Jẹ́ pé mi gangan ni máa build ẹ̀. O gbọ́dọ̀ síndìí ìbàjẹ́. Ayé gbẹgẹ́ ọmọ mi, ayé gbẹgẹ́. Màá dídí ìgbìmọ̀ ọmọ yẹn sọ́tọ̀ ni màá máa fún ní life orientation. Ayé burú ṣọlá, ayé torí sórí, ah, ayé kíní kan kíní kan tí máa sọ fún ọmọ yẹn pa ayé ọmọ yẹn gan tó bá rí bẹ́ẹ̀ dájọ́ ẹni tó bá mú máa fọ́ ojú ẹni yẹn. I love you, ma. That woman was like, woman yẹn kọ́kọ́ sọ̀rọ̀, she ó wò pé ẹ́ ó wò pé because ó wò pé hope there is no camera here, because when you wanted to get detained at Panti, you made an interview. Nǹkan tí woman yẹn mean nìyẹn o, àbí torí pé mo ṣe interview ìgbà tí mo fẹ́ wọ Panti. So ìgbà when that woman saw me, she was like, "Hope there is no camera here." I said, "No ma, no ma." She's a beautiful man, àgbàlagbà oyè, she worth it. Àwọn abiyamọ bẹ́ẹ̀ yẹn ò lè sínú ìbànújẹ́, wọn ò lè síndìí ìbànújẹ́ ẹ. So let me tell you, whatever you are doing now, you are wasting your money, I swear to God. Ẹ screen record bí báyìí. Whatever Wunmi Darosha, I don't want to know whoever has hand in Mohbad's death, whatever you are doing, you are wasting your money. Tó bá believe, sọ pé mo sọ fún ẹ, lọ sọ fún bàbá pé, ah, bọ̀bọ̀ Prime yẹn má tuntun jáde. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó sọ tí ò kì í ṣe. Bàbá ó tuntun ní à ń waste owó. Bàbá ṣé kò yẹ pé mò ń dowó nù? Go and tell that bàbá. Go and if ó bá jẹ́ church yẹn tó bá wà lẹ́yìn ẹni ègbé ni ẹni ẹ̀kọ́. Ẹ sọ pé mo sọ kí bàbá yẹn rẹ́ ni wọ́n ṣeré ni wọ́n bí ìyá rẹ̀ kò ní ṣoríire, kò dá wa mọ̀ wáyé. Fọkànbalẹ̀ mi, ó ṣoríire mi. Jẹ́ kí bàbá yẹn jẹ́ kó fi ẹ́ lọ́kàn balẹ̀. Jẹ́ kí bàbá yẹn ṣe kí ni, jẹ́ kó fi ẹ́ lọ́kàn balẹ̀, torí pé bàbá yẹn fi ẹ́ lọ́kàn balẹ̀, ọkàn wọn gangan balẹ̀.
You're right o.
Sórí
Peace of mind o.
Spirit tí mo ń lò yìí, èṣù kọ́ ló ní o. Èṣù ó nírú spirit yìí. Devil don't have like my spirit, no. Kò ń ṣe gbogbo nǹkan tọ́lọ́run dá lèṣù ń dá o. If you run to devil, gbogbo nǹkan tọ́lọ́run bá ti sọ pé èṣù sórí kọ́ tó bí mi, èṣù tún mọ̀ pé wọ́n ń dé díẹ̀ kọ́ tó bí mi. Èṣù láàlú ògiri òkò ẹbọ fún. They don't come to where I am. Ìmọ́lẹ̀ ni èmi, ìmọ́lẹ̀ tí gbogbo yín pariwo lénìí, àtàrà ẹ̀mí tọ́lọ́run ti tì jáde rèé. Ẹ bàbá tó rí ìmọ́lẹ̀ wípé ìmọ́lẹ̀ ọmọ òun rèé, àtàrà ẹ̀mí tí Ọlọ́run ti tì ìmọ́lẹ̀ náà jáde rèé.
Na you just born the Mohbad.
Ẹ̀yin lè bí Yorùbá tó sọ pé gbogbo èèyàn kan lè bímọ, èèyàn kan ló bímọ, igba èèyàn ló ń tọ́ ọmọ. Bàbá, tí bá yẹ pé mo fẹ́ ṣèkà fún Ìlérí Olúwa ọmọ yín ni, àtìgbà tó ti wà lọ́dọ̀ mi, I share my money, I share everything, I share my life with Mohbad.
I sent my brothers out to be sleeping in the parlor because I have a friend that want to be sleeping with me in the room. I spoke with my dad about Mohbad. Ìgbà tí popsi mi pè mí pé o mọ̀ pé mo ti sọ fún ẹ pé mi ìfẹ́ kó máa mú ọ̀rẹ́ wálé.
God bless you for that. You are one in a million. Yeah. Don't worry, God will reward you for all the things you've done for. That is why Mohbad saved you.
They are reporting my life. Keep liking. Ẹ máa like. Ah, ẹ̀yin 900 ẹ wà ń bá ẹ like.
That's why Mohbad even save you
Ẹ fẹ́ gbé pè ní. Ah, ṣé ẹ ń wá mi ni?
Wahala. That's why Mohbad even save you.
Gbé like ẹ lọ fún àkàmà Tẹ rose mi ìran yín kẹ tẹ gift ẹ̀yin lẹ́mọ̀. Ẹ̀yin lẹ́mọ̀. Àwọn alárànjú wọn, àwọn olóṣì, èké ló pọ̀ jù. I only say my own to free my mind. If you like, don't do your part. Keep scraping, fine boy, fine boy. Don't chase those people that knows about Mohbad's death. Ẹ lé wọn, ẹ lé wọn. Bilikisu, ẹ máa dó wọn lọ. Ẹ lé wọn, ẹ máa jọ escape. Wunmi, ẹ máa lé kabakaba. You no go escape. Ẹ eléyìí o ti ṣiṣẹ́. Wunmi, níbo any corner wey she wan pass, make na d. If she wan use lawyer do anything, d. If you wan do anything, d, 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 d. D every corner. D every corner. I spoke to my own dad. Nígbà tí Mohbad fẹ́ máa gbé ọ̀dọ̀ tèmi, I spoke to my dad. Èmi, wọ́n kọ́ èmi ikọ̀ army ni, ikọ̀ navy lọ kọ́ èmi. Èmi ò ṣẹran rírọ̀, lọ bèrè mi. Sórí, lọ bèrè mi, mi ṣẹran rírọ̀. I might be on low because of what life, because of my life, because of God. Tí Ọlọ́run bá tú mi sílẹ̀ fún yín, wọn bí yín re. Tí Ọlọ́run bá tú mi sílẹ̀ tán, tí Ọlọ́run bá tú mi sílẹ̀, if God should lose me, ipò òun tú mi sílẹ̀, Ọlọ́run wọn bí yín re. It's not physical fight. It's not physical fight. It's not spiritual. But tí Ọlọ́run bá dé tán, tí Ọlọ́run tú mi sílẹ̀ pé òun tú Gallant sílẹ̀ tán, Ọlọ́run tú mi sílẹ̀, they no born you well. How people you understand nǹkan tí mo ń sọ o? You think I'm here to play, abi? Eh? You think I'm here to just talk? Maybe you think I'm here to just smile with you, or to just spit out, or to just to act movie with you. Sórí Wunmi, jẹ́ n já ẹ, there is nothing you do for this case that you will go scot-free with. If you like, go and seek for the help of our old governor, our old president. Bóyá Buhari kọ́ ló gúrú lu adé mi wọn tó kàn àwọn president ẹ̀ wọ́n lọ ṣàánú Tinubu nìkan mọ́ ti Tinubu tí mo dẹ̀ rántí ẹ̀ torí mo fi kọrin nígbà kó tó wọlé ni. Buhari, ok, Jonathan, Buhari wèrè, Jonathan yàrá ọmọ ìgbà Jonathan kúrò ní Buhari níjọ. If you like, go and seek the help of Buhari. You going nowhere. If you like, go and seek for the help of Buhari. Ọmọ Musa ò lọ bí kankan, kò síbi tó ń lọ, kò síbi tó ń lọ. You will go to jail. Ah, kí ni mo lè fi búra fọmọ yìí tó máa bí àwọn ṣú ọ̀nà Ọlọ́run? Ah, tètè ṣiṣẹ́ yìí, Ọlọ́run ní sùúrù, Ọlọ́run ṣàánú mi, jẹ́wọ́ ara ẹ̀ bàbá mi. Ah, I believe in the God I serve. I swear to God, I serve the God I believe in. Allah, Haramon, Arohim, ọba kan ṣoṣo, ọba tí ò pé méjì. Àfi tó bá jẹ́ ó pé méjì nìkan ni wọ́n Wùnmí ò ní jẹ̀yà fún nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ Wùnmí, you know a lot about Ilerioluwa's death. You are the first person to announce online that I know about it, and I know nothing about it. You frame the lie and think tara lè gbélé lórí o. Prime Boy gbà Ṣé o ní ilé yìí? Ah! Orí owó, owó lórí mi, orí ajé, ajé lórí mi, orí mi kò lè gbàbọ̀dè fún ẹsẹ̀ yìí. Orí owó, owó lórí mi. Ọ̀ bí ẹrẹ, orí eléyìí ò lè gbàbọ̀dè. Owó dùn ní ẹ́ ògo ẹ́ níbo wọn ò bí ẹrẹ. Ẹni tó bí mi ò mọ̀ nǹkan tó ń bí ẹ. Ẹni tó mọ mí nìkan ló mọ̀ nǹkan tó ń mọ sáyé pé "Ah! Má dé díẹ̀, à ń débẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀." No go gallant, no go. I love God. See, this Mohbad case make me believe a word tí máa gbọ́n church wípé Ọlọ́run kì í ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ lẹ̀. Ah, Ọlọ́run kì í ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ lẹ̀ lóòótọ́ o. Ah, whoever that believe pé mi láyé ọpẹ́ tọ́lọ́run filẹ̀ fún case Mohbad yìí, mo fẹ́ máa rí love. Whoever believe pé mi láyé ọpẹ́ tí Ọlọ́run filẹ̀ fún case yìí, mo fẹ́ máa rí love. Ẹ ṣí ẹ boko lọ fà.
Wahala dey. Wunmi, you are in trouble. Hey, hey, hey. Omowunmi Adebanjo, you are in trouble.
About me, let me tell you one thing people don't know about me.
Oh my goodness.
You are supporting the evil because you don't know me before. You don't understand? You supporting the bad ones because you don't know me before. Torí pé ẹ mọ̀ mí rí, kò dẹ̀ dáa. Tẹ́ bá tiẹ̀ mọ̀ mí rí, ẹ ṣáà lọ́mọ tó mú tó jọ mí, ẹ lọ́mọ tó ti ga tó mi. Ẹ máa ní ọmọ tó rí tó ní irú mi lè. Ẹ máa ní ọmọ tó yẹ pé ìsọ̀rọ̀ sí Prime Boy nígbà míì gan ó jọ tọmọ mi. Ẹ máa wà bí kò sí nǹkan tọ́lọ́run ṣe tì. Ẹ dìde, ẹ̀yin abiyamọ yìí dáa. Ẹ gbé like yìí lọ fà, ẹ̀yin abiyamọ. Mo fẹ́ mọ̀ pé àwọn abiyamọ wà bí. Anything tó jẹ́ ń kọ kámẹ́rà sí ẹni ẹ́ ní wọ́n á jà àwọn kìíní wọ́n máa ń dínú. Okay, wọ́n máa ń ọmọ ajé mi ìrókò power bank yìí ẹ́ òpó power bank wà. Pàdé mi mú power bank mi ò lọ jayé. Wọ́n ti jí power bank mi mọ́ lọ́wọ́. Òpó power bank wà o. Ẹ́ Ta ló kọ Wùnmí ní òbó power bank?
Na sweat be this one.
Ta ló kọ Wùnmí ní òbó power bank? Ẹ mọ̀ ọ́ tẹ́ ń ṣe o. I don't want nonsense in my life o. I don't take nonsense o. Ẹ mọ̀ ọ́ tẹ́ ń ṣe o. Wùnmí lòbó power bank. Mi ìfẹ́ rubbish, mi ìfẹ́ gbọ́ shit o. Wùnmí lòbó power bank. Wọ́n ti kọ́ àbí wọ́n ló kọ́ ni? Wùnmí lòbó power bank. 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 Ọmọdé ṣe ń jẹ ló ń fún wọn. Àgbàdébẹ̀ wọ́n ń gbádùn.
I fear una.
Ìsábà tún wá bí kúlà. Wùnmí lòbó power bank. Ọlọ́run má jẹ́ níyàwó power bank. Wùnmí lòbó power. Wọn bíjà èdè mo dúró díẹ̀ court. Come and face the judge and judges. Accurate timekeeper, panel of judges. Come and face them. Ta ló lòbó power bank? Wùnmí lòbó power bank. Ta ló lòbó power bank? Wùnmí lòbó power bank. Tọmọdé bá débẹ̀ àbá, tágbà bá débẹ̀ àbá, ìsábàtú àbíkúlà. Wùnmí lòbó power bank. Ta ló lòbó power bank?
Don release another song.
Wùnmí lóbo power bank. Ta ló lóbo power bank? Wùnmí lóbo power bank. Tọmọdé bá débẹ̀ á bá. Tágbà débẹ̀ á bá. Ó tún ní reserve cooler. Wùnmí lóbo power bank. Gbé Gẹ̀ẹ́sì kó kọlu tipper. Yóò ṣe àbí máa bì. Àkàndá làwa, gbé Gẹ̀ẹ́sì kó fọ́ lẹ́pọ̀n. Fọ́ lẹ́pọ̀n. Fọ́ lẹ́pọ̀n.
Lawyer don call am now.
Fọ́ lẹ́pọ̀n. Fọ́ lẹ́pọ̀n.
Prime Boy, are you okay? Wunmi, see wetin you talk Prime Boy to Jesus.
I have a picture. I will say it. Ó ní ọmọ kan tó ń post bóyá ó lóyún yẹn nìyẹn, ṣé ó lè jọmọ ẹ ṣá? Ó wà lọ́wọ́ lọ́ọ̀yà mi. There is a girl I'm suspecting pé òun ló máa bí Gallant fún wa, Ìlérí Olúwa lọ́ba. Ah, I just pray we make our findings and she's the one. Do you know how I'll be happy? How happy are we? Ọ̀rẹ́ mi, kò ṣeé kọ́ lọ́rọ̀ yìí o, ó tún wọlé wẹ́rẹ́ látẹnu Prime Boy, ọmọ alẹ́ ọmọ owó dùn ní mi pẹ̀lẹ́. Ara wájú tó jù sí kòtò, ó kọ́ ẹni tó wà lẹ́yìn lọ́gbọ́n. Ayé àkàmàrà àkàmàrà. I have a picture of a girl. Yeah. Tí mo rò pé bí òun ni ọ̀rẹ́ mi máa gbé Gẹ̀ẹ́sì wọn lápá. Ta ló lóògùn power bank mi lóògùn power. Transformer ti pọ̀ jù. Transformer ti pọ̀ jù, ẹ má ṣe léṣe. Jáde fún yín lórúkọ pé ó ní náà sùúrù. Ẹ jẹ́ ara máa fẹ́, ẹ jẹ́ ara máa ní sùúrù. Ẹ̀kọ̀ọ̀kan tẹ bá ti ń rí mi live, ẹ máa mọ iyì mi, ẹ máa mọ wúlò mi. Ẹ má kàn máa wà bíbá ẹ bí ẹni aláìsí. Ẹ má jẹ́ máa rí yín bí aláìsí. I have 800 and close to 900, close to 1K bí. Ọlọ́run má jà wà láyé bí aláìsí. Èké ló pọ̀ jù nínú yín, Rose ẹ̀ lè tẹ àwọn olóṣì wọn ti ń ṣí. Ẹ ní ṣoríire, àwọn èké ló pọ̀ jù sínú recorder. Fóònù yín máa fọ́ ni. Ẹ ní ṣoríire, ẹ ní jèrè. Ibi ayé ẹ tó wà tẹ rose, ó kéré jù máa tẹ rose, ó ní ṣoríire. Ó dẹ̀ wà mí ò ń ṣèké látàárọ̀ o. Prime Boy, sing that power bank song again. God will punish you. Prime Boy, sing that oh, Prime Boy, sing that Obo power bank again. God will punish you. Obo power bank kọ́. Òbò Wema Bank ni. Ta ló lóbo Wema Bank? Wùnmí lóbo Wema. Kò síbi tá a gbórí yẹn gbà tí ó dé lẹ́sẹ̀.
Wahala, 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 wahala.
Ó kéré jù máa tẹ rose. Ó kéré jù máa tẹ rose. Ó ní sóríire tó bá wà bí tó wá gbé kiri fẹ́ fẹ́ mi cash cruise. Fẹ́ fẹ́ mi build page ẹ. Fóònù ẹ máa bàjẹ́ ni. Ó ní sóríire. Ó kéré jù máa tẹ rose. Ó kéré jù máa tẹ mọ́nì gan. Tàtàtàtà lẹ́kọ̀ọ́ wọlé kí inú mi dùn kọ́kàn mi balẹ̀ bó mi ní àmù. Ẹ ní sóríire tẹ́. Gbogbo àwọn tó bá ní "I don't need TikTok money", ìlànà ayò tèmi kan bá wá máa "I don't need TikTok money" na cruise o. Dey play. Ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ o. Ẹ ṣàánú mi, àwọn people yìí wọ́n fún mi níṣẹ́ mi ìnáwó o. Ayé wọn ti bàjẹ́ o. Wọn ò ní ṣoríire o. Bóyá kí n kúkú jáde tán. Ẹ fẹ́ ṣáàdì mi àkókò wá jẹ́.